Pàápàá ẹni tí ń tọrẹ tí èsì nítorí tó fẹ́ gbà lọ́wọ́ èèyàn tó ṣe pé títọrẹ rẹ̀ innama nut'imukum liwajhillah.
إنما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا.
Ṣùkúrọ̀ ẹni tí ń bọ́ọ̀yàn tí ń tọrẹ tó ṣe wípé kódà báwọn yẹn bá fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ yóò bùkátà sọ pẹ̀lú innama nut'imukum liwajhillah, ojú Ọlọ́run bá ojú orí là ń wá, orí Ọlọ́run bá là ń wá, ojú rẹ̀ là ń wá. La nuridu minkum jaza'an wala shukura. Àfẹ́kẹ́ mi kẹ́kẹ́ sẹ́ padà fún wa kì í sọ̀rọ̀ tó lóṣèlú tó lóṣèlú bá ń sọ̀rọ̀ fún yín ní ìrètí ọjọ́ tí ó lẹ̀ pósítà ọba gbé wà nílé rẹ tó ṣe gbogbo ẹ̀ yóò wọ́n tó bá gbé sẹ́yìn nípa wọn sọ̀rọ̀ ẹgbẹ́ ẹ̀ kó bá sìgá. Nígbà wọn ní ìdí tí wọ́n ní ẹ̀ ó ti padà connect, ó ti dàrú. La nuridu minkum jaza'an wala shukura. Ẹni ọba sọ̀rọ̀ fún yàn tí inú máa ń bí torí pé yàn ò dúpẹ́, kò sí nítorí Ọlọ́run. Alóore tá à ń ṣe fún yín àtúnretí kẹ́ ẹ dúpẹ́ gan. Ìtàn àwọn mẹ́ta kan ń bẹ ó yẹ ká sọ, ṣùgbọ́n kí omi ò tètè lọ ọbẹ̀ pé a sọ táwa nìtàn wọn lásọ a ní tó àyà ìtàn mọ́, mo sì fẹ́ ká tután lónìí. Àwọn mẹ́ta kan ń bẹ àparí afọ́jú, ẹ ti rántí àwọn mẹ́tẹ̀ẹ̀ta Ànábì sallallahu alaihi wasallam lọ́sọ̀tàn wọn fún wa. Ṣùgbọ́n yín kan ọ̀rọ̀ ayé abáwọn ó yẹ ká kàtàn yẹn ni ká wọn ṣàlàyé ẹ̀ ká mọ mẹ́kọ̀ọ́ mẹ́. Ọlọ́run bá sì dára fún wa, ẹni ó fọ́jú Ọlọ́run là lójú, ó fún lọ́rọ̀. Ẹni ó parí Ọlọ́run ọba fún nírun lórí, torí pé kéèyàn ó parí àbùkù ní lọ́dọ̀ Lárúbáwá, ó lè mọ́jà àbùkù ń bí níbi ìgan àwọn ẹlòmíì fẹ́ parí stáì tún ni, tàbí ká jẹun kórí ọmọ ajá ká fi kírímù sí stáì ni. Ṣùgbọ́n ọmọ Lárúbáwá tó pé inú rẹ̀ ó gùn déjìká kéèyàn wá wà ń bẹ̀ láyé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Sàábì kan bẹ ó lọ màkà tí wọ́n gbé káàkiri ọmọ kékeré, ọwọ́ amúwásọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ànábì sallallahu alaihi wasallam wá rí bí ṣe ń sìn pẹ̀lú ọmọ yẹn. Ànábì ní asọ́mọ rẹ ní ó ní ẹ̀ sọ fẹ́ràn rẹ̀? Ah, ó ní mo fẹ́ràn rẹ̀ pọ̀. Nkẹyọ̀ kan náà kàn ní ọparí lọ́dọ̀ Lárúbáwá àbùkù lórí pípa. Ànábì sallallahu alaihi wasallam níbi tọ́mọ yẹn ti parí tí ò sínú bẹ́ẹ̀, Ànábì wá gbọ́ wọlé, Ànábì wá tọrọ àlùbáríkà lẹ́yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Tí nǹkan bá ń ṣe èèyàn tí wọ́n bá gbé wá sọ́dọ̀ ọmọ tó bá ti fọwọ́ kan wọn ibi tá Ànábì fọwọ́ kan yóò ní alámọ́dé yadi Rasulillahi sallallahu alaihi wasallam. Mo gbé ọwọ́ mi lébi tá Ànábì gbélé, tó bá fọwọ́ rẹ̀ ẹnìyẹn la yóò sì gbádùn, yóò sì gbádùn látara àlùbáríkà àdúrà Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n bẹ̀yẹn kọ́ là ń lọ. Wal miskin, ẹni tí ò ní, tó sì jẹ́ pé ẹni tó ní lónìí ò ní lánàá, bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́, tí ó bá ṣọ́ra kó tó kù láyé ó tún lè dẹni tí ò ní. Àyàfi tó lọ́wọ́ bá bá fún wa lóore tó fún wa lásìkí káwa náà fi mọ ẹlòmíì. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí Ọlọ́run ọba kẹ́ wọn. Ìgbà tí kí Ọlọ́run wá dé tán, Ọlọ́run wá fẹ́ dán wọn o, Ọlọ́run fẹ́ dán wọn o. Ẹni tó rí bí wọ́n ṣe rí kó tó di kọ́lá dé, èyí tó wá wá tọrọ nǹkan lọ́dọ̀ wọn. Ìtàlá àgọ́ òmìnira ẹgbẹ́ ohun tí mo ní ìwà rí sòfò kí ábìrán náà kí àmì ẹnìkan máa wá tọrọ nǹkan lọ́wọ́ mi. Àwọn bàbá mi ṣiṣẹ́ lẹ́fẹ̀ẹ́ mi ni. Wọ́n ní kí ókè tó bá yẹ pé rọ́lọ́ ń pa bó ṣe rí tẹ́lẹ̀ kọ́ lọ́ ń sọ ọ́ di, Ọlọ́run sì padà sọ ọ́ di bó ṣe wà tẹ́lẹ̀. Hadith yẹn gùn. Ẹ dákun, ẹjá gbìyànjú, ẹjá jẹ́ ọlọ́rẹ̀, ẹjá jọ́ lọ́rẹ̀ bá a bá ti lágbára mọ́. Ẹni tí ó bá lè tọrẹ nígbà tí ò lówó púpọ̀, kò lè lówó púpọ̀ kó tọrẹ o, kò ní tọrẹ. Ẹni tó wà yẹ wípé nínú tọ́lọ̀ wọn bá fún bó ṣe wulẹ̀ ó kéré mọ́, kò lè tọrẹ, kò lè tọrẹ tó bá pọ̀. Ànábì Muhammad sallallahu alaihi wa sallam ó jọ yíwa wípé àwọn méjì kan bẹ, wọ́n wà lábẹ́ òjì Ọlọ́run.
Abẹ́ òjì àṣọ Ọlọ́run lọ́jọ́ tí ò ní sóòjì má, tí wàhálà ọba àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn tí kálukú ọmọ sáká, òjì ẹyọ kan tí ń bẹ lọ́jọ́ àlùkìyámà, òjì aláràṣẹ Ọlọ́run. Àwọn èèyàn kan wà lábẹ́ àlẹ́ àrṣù yìí, kò ní jẹ́ kó òòrùn pa wọn, òòrùn ó sì máa pa àwọn èèyàn, oògùn ó sì máa bò wọ́n bí ṣe kálukú wọn bá ti máa. Ṣùgbọ́n àwọn wọ̀nyí, oògùn ò ní bò wọ́n, òòrùn ò ní pa wọ́n, ìtànṣán rẹ̀ ò ní ta sí wọn la. Ìgbà tá Ànábì sọ fún un tó ń sọ̀rọ̀ ń pa wọn, ó sọ̀rọ̀ ẹnìkan, ó ní ẹnìkan tó ṣe pé tasaddaqa bi sadaqatin, ó ṣe sàárà, hatta la ta'lama shimaluhu ma tunfiqu yamin. Ó wá fi ọrẹ tọ́ta ń pamọ́ débi pé ọwọ́ rẹ̀ òsì gan kò mọ́ ń tọ́wọ́ rẹ̀ ọ̀tún náà. Bó ṣe yẹ kéèyàn rí nìyẹn. Téèyàn ọba tọrẹ kọjọ́ rẹ̀ bòńkẹ́lẹ́, kéèyàn ọmọ retí káyọ́ yìn mí, káyọ́ pariwo mi, kó retí pé kọ́lọ̀ ọ̀rọ̀ sàn lẹ́sìn. Wal miskin.
والمسكين وقولوا للناس حسنا.
Eléyìí tó wá tẹ̀lé, ẹ̀dàkùn ẹja délé náà. Ọlọ́ni wa qulu linnasi husna. Nínú ẹ̀kọ́ tẹ́yìn àwọn alùkìtàbì tọ́lọ ń gbà déhùn rẹ̀ lọ́wọ́ wọn, táà mùsùlùmí gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ rẹ̀, ó ní pé ọ̀rọ̀ dáadáa lọ́jọ́dọ̀ máa jáde lẹ́nu wa sáwọn èèyàn. Ẹ bá wo Yorùbá náà, Yorùbá ní ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ rere, ọ̀rọ̀ dáadáa, ì máa ń yọ obì lápò. Mo rí kó alámọ́ tí Yorùbá ń pè lóbì. Kí é sóbì tí a ń jẹ́ o, kí ni owó lóbi o, wọ́n ní ó fún mi lóbì, kí é sọ́kọ́ fún ní òbí owó ni o. Tó o bá sọ̀rọ̀ dáadáa, ó ti bẹ̀rù owó, àwọn yóò fún ọ lówó. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà bákan náà tí ó bá dáa, ìmọ̀ sí kí ni ìmọ̀ ń yọ idà nínú apó. Èèyàn lè sọ̀rọ̀ látara ọ̀rọ̀ tó sọ tí wọ́n sì gé orí ẹ̀dá. Ànábì Muhammad sallallahu alaihi wa sallam, eléyìí tí wàá ṣe ọ̀rọ̀ Yorùbá náà, ó ní innal abida la yatakallamu bi kalima, ọmọ ẹ̀dẹ́ ni ọmọ sọ̀rọ̀ mi jáde lẹ́nu báyìí, la yulqi laha bala, kò tí ẹ̀ ní kàkún, yóò kàn kó ń sọ̀rọ̀. Ànábì sallallahu alaihi wa sallam ní kí ọ̀rọ̀ yẹn ni ó dẹ̀ sí sábà bí ó ṣe wà lìjẹ́ náà lọ. Ọlẹ́nu mi ó sì máa sọ tiẹ̀, ọ̀rọ̀ tí ń sọ kò tí ẹ̀ ní kàkún, ọ̀rọ̀ yẹn ni ó sì sábà bí ó ti wọ̀ náà. Ọ̀rọ̀ dáadáa ṣe rí nínú ẹni tó gbé orí ilẹ̀ yìí rí, tó jẹ́ ọ̀tá Ọlọ́run ọba tó tóbi jù nínú ọ̀tá, táwa sọ pé nínú ọ̀tá Ọlọ́run, tá a wá fẹ́ mú ògbóǹtarìgì ọ̀tá Ọlọ́run wá pọ̀, ṣùgbọ́n lè yóò ṣe é fọwọ́rọ́ sẹ́yìn. Ta ni? Fìràwọ̀, ọ̀tá Ọlọ́run tó tóbi ni, tó ṣe wípé yíyàtọ̀ ọ̀gì rẹ̀ ò sí fọwọ́rọ́ sẹ́yìn, kò sí fọwọ́rọ́ sẹ́yìn. Ọ̀yàtọ̀ ọ̀gì tọ́lọ̀wọ̀n bá kan fi sọ wípé idhhabi ila Fir'auna innahu tagha.
اذهب إلى فرعون إنه طغى.
Ìrẹ́ Mùsá máa lọ sọ́dọ̀ Fir'auna torí ikú ti tọ̀gá, tọ́ọ̀gì ni, ó ti kọjá àlà, ọgbàgbére. Ọlọ́wọ́ bá ní Fir'auna ala fil ardi. Fir'auna tó lágbára tó sọ wípé a ní Mùsá tẹ́ ní bá ń sọ̀rọ̀, ẹ bá mẹ́lẹ́ ọlọ́wọ́ bá rẹ̀ ẹgbẹ́ mo fẹ́ lọ bá mo fẹ́ wò ó yàtọ̀ ọ̀gì púpọ̀. Ṣùgbọ́n ẹjá gbọ́n tí ọlọ́wọ́ bá sọ fún ànábì wa Mùsá ìgbà tó rán sí ànábì wa Mùsá alayhi salatu wassalam. Ìgbà tọ́lọ̀ fẹ́ rán sí Fìràúnà, Ọlọ́run ní ìrẹ Mùsá àti ẹ̀gbọ́n rẹ̀ Hárúnà, idhhaba ila Fir'aun innahu tagha.
اذهبا إلى فرعون إنه طغى.
Ọlọ́run ní ẹ̀yin méjèèjì ẹ máa lọ sọ́dọ̀ Fìràúnà. Fìràúnà ti tayọ ààlà, ṣùgbọ́n tẹ́ ẹ bá débẹ̀, faqula lahu.
قولا له قولا لينا.
Bá dọ́dọ̀ rẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́ fi bá sọ̀rọ̀ ibi tá à ń lọ. Faqula lahu qawlan layyina. Fìlàwọ́ ní ìṣẹ́ tó yẹ kí wọ́n tó níbi tó yàtọ̀ gidi. Ṣùgbọ́n láwọn bàbá tó láàrẹ́ ga ó ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni ẹ fi bá sọ̀rọ̀. Tọ́lọ́wọ́n bá bá ilé ní ká fi pẹ̀lẹ́ bá Fìràwọ́ náà sọ̀rọ̀, ká nẹ́bí ló fi pẹ̀lẹ́ bá sọ̀rọ̀. Kò sẹ́ni tí ó bùkátà sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́dọ̀ wa mọ́. Ọ̀rọ̀ dáadáa, ọ̀rọ̀ dáadáa ó pàtàkì. Wa qulu linnasi husna. Máma ti ká lára rẹ fi àwọn ènìyàn sínú ọ̀nà tó tí ma fi tí wọ́n gbóòdì sí. Ẹlòmí ọ̀rọ̀ mi ò gbà sí láwájá, àwọn eléyìn ọwọ́ náà dànù. Sí láwájá kèfèrí ni? Àà. Gbogbo èèyàn ti fẹ́ẹ̀ di kèfèrí tán, gbogbo èèyàn ti fẹ́ẹ̀ dọ̀ máa ná tán, ọmọ bó wá nìwọ̀ ìwọ́ ọmọ ibi títí ọjà sí. Gbogbo ẹni tí ẹ̀mí bá ń bẹ lára rẹ̀ tí ò tí kú lórí ilé ayé títí tí ó fi kú mẹ́rin gbọ́dọ̀ máa bá ní. Torí àtúbọ̀tán kò sí lọ́wọ́ ẹnì kankan lẹ́yìn Ọlọ́run. Tánàbà Muhammad sallallahu alaihi wasallam tó lọ́mọ ẹ̀dẹ́ ni wọ́n máa ṣiṣẹ́ àlìjẹ́nà báyìí tí ò ní kú jùgbọ́n ọkàn lọ mọ́ láàrin wọn àtàlìjẹ́nà tí ó sì dọ́mọ náà. Lẹ́nìkan lẹ́mí rẹ̀ ọwọ́ abalẹ̀ ni wọ́n máa ju àwọn èèyàn síbi tó wù. Ọlọ́run bàbá tó láàrẹ́ ga oníwà qulu linnasi husna.
وقولوا للناس حسنا.
Ó ní ọ̀rọ̀ dáadáa, ó ní ẹ máa sọ fáwọn ènìyàn. Wáàsí rere, ó ní ẹ máa ṣe fáwọn èèyàn. Ó dé ẹ̀wò ila sabili rabbika bil hikmati wal maw'izati hasana
ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة جادلهم بالتي هي أحسن.
wajadilhum. Ẹni tó fẹ́ pèpè sójú ọ̀nà Ọlọ́run ọba gángan, Ọlọ́run ní tó bá ń pèpè sójú ọ̀nà Ọlọ́run máa lọ dán. Wal maw'izatil hasana, wáàsí tó bá sí jọ́jọ́rọ̀ tó dáa ní ọmọ jáde lẹ́nu. Ṣàwọn èèyàn lójú kòkòrò fa ojú wọn mẹ́ẹ̀sìn Ọlọ́run. Májọ jẹ́ pé ìwọ ọlọ́kọ̀ọ́kọ́ lé wọn kó di ẹ̀sìn Ọlọ́run. Ìyẹn ló fà tó fi jẹ́ pé àwọn àfẹ́ẹ̀sìn tí wọ́n bá fẹ́ káwọn ọmọ kéwú ní kéwú, hadithu kan wọ́n kọ̀kọ́ kọ́ wọn. Ó ní arrahimuna yarhamuhumur Rahman yarhamu man fil ardi yarhamukum man fis sama. Alhadithu al-musalsal bil awwaliyya làwọn afá máa ń pè. Àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ máa kéwú wọn nù. Torí pé tí yìí máa ń bẹ fún oní pé kéèyàn ó lò láti fi ṣàánú àwọn èèyàn. Èèyàn máa ń kẹ́kọ̀ọ́ láti fi jẹ́ kí àánú Ọlọ́run bó lé àwọn èèyàn bá kán mọ́ kú sí di gbogbo aburú tí wọ́n torí bọ̀. Táwọn afáfá wá fẹ́ káwọn ọmọ wọn kéwú, wọ́n ní Ar-Rahimun, lójú ẹni tí bá máa ṣàánú àwọn èèyàn, yarhamuhumur Rahman, Ọlọ́run bó ní kí wọ́n sáwọn náà tí wọ́n náà o. Ìmọ̀lọ́wọ́ fẹ́ kọ́ yìí, àánú ni ojú ọjẹ́ o. Má kọ́ máa híhá ná fáwọn èèyàn o. Má kọ́ yìí máa sọ gbogbo ayé di kèfèrí o. Ẹni ó bá di kèfèrí, àníkámọ́ pé ń kèfèrí o. Torí pé túmọ̀ rẹ̀ náà ṣe wípé ẹni tí ń ṣẹbọ kí wá ní pé kìí ṣe kèfèrí, àwọn kan ní bí kèfèrí Ọlọ́run ní làkún dínú kún wálé ẹ̀dì rárá o. Ẹni tí ó bá tún gbà pé kèfèrí ń kèfèrí, ó tún dáràn o. Èèyàn ń gbé eégún, ó ní àṣọ ọ̀nà kọ̀ síláàmù. Èèyàn ń lọ sọ́ọ̀tì, ọlọ́lọ́ náà ní ń pè. Ọlọ́run kọ́ ní ń pè, èṣù ní ń pè. Èṣù ní ń pè. Wa qulu linnasi husna. Òyìnjá.
وقولوا للناس حسنا.
Ọlọ́ni ẹ máa sọ̀rọ̀ dáadáa sáwọn ènìyàn. Ọ̀rọ̀ tó dáa, ọ̀rọ̀ tó dáa. Táwọn èèyàn bá wá bí ilé ọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ tó dáa. Tọ́rọ̀ bá dẹ̀yìn àtàwọn èèyàn papọ̀, ọ̀rọ̀ tó dáa ni ẹjọ́ máa jáde lẹ́nu. Ẹ má jẹ́ olójú bá ń dẹ́rù bọ́mọ mi. Ẹ jẹ́ aláàánú pẹ̀lú àwọn ènìyàn. Ara àwọn àwà tó ti sọnù mọ́ mùsùlùmí lọ́wọ́ láyé òde òní. Débi wípé àwọn ènìyàn wá rí ẹ̀sìn Islam sí nǹkan míì ju ẹ̀sìn líle kòkòkò lọ. Àwọn èèyàn kan ń bẹ láwọn ìlú yìí, ẹlòmíì ń ṣe tiẹ̀ nítorí pé ó yé tiẹ̀ sìn o. Ẹlòmíì ń ṣe tiẹ̀ torí pé ó ní justification. Ó ní nǹkan tó lè fi rántí ń sọ lọ́wọ́.
Tẹ́ bá lẹ́fẹ́ gbalé tí wọ́n bá ti mọ̀kọ́ mọ̀ ya ni wọ́n làwọn ògbélé fún ìgbélé mi fáwọn ọdún ni o. Kí a ló dé wọn ò ní ló lé dá àwọn ìsìtún ní sọ̀rọ̀ tó dá sí. Àwọn míì lè rí bẹ́ẹ̀ lóòótọ́, kí ẹ ṣe ojú èèyàn o. Ẹjá kọ́ ẹ̀kọ́ kámarú ọ̀rọ̀ wọlé ẹ̀kọ́ máa jáde lẹ́nu wa sí ẹni tí ó jù wá lọ, sẹ́ni tá a jọjọ jẹ́gbẹ́, sẹ́ni tá a jù lọ. Anas bin Malik radiyallahu anhu ó ṣe khidma Ànábì Muhammad sallallahu alaihi wasallam fún nǹkan tó tó bí ọdún 10. Ó ní fa wallahi mo fọlọ́n búra, ma ṣàtàmàní, kò bú mi rí, wala qala li shay'in fa'altuhu, èyí ṣe kankan rí kó tó wá máa kí ó sì ṣe kí ní ìbáyìí ó wá máa kí gbélé òun ó lànà bí ó ṣe bẹ̀rẹ̀ sallallahu fún bí ọdún 10. Ọ̀rọ̀ tó dáa ní kó máa jáde lẹ́nu yín. Ẹja kẹ́kọ̀ọ́ lára Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ànábì bá wọn sàábé sọ̀rọ̀ tán jọ. Ànábì wa fẹ́ ṣe wáàsí, ó fẹ́ parí wáàsí tí ń ṣe fún wọn. Ànábì ní kuffa alayka hadha. Ànábì tọ́ka sáhàn ẹ̀, ó dá mẹ́rin. Ó ní kuffa alayka hadha. Ahọ́n rẹ̀ yìí dìímú dáadáa, dìímú. Sàábé wà wọ́n pé ìdá àwọn ọmọ bọ̀ wa hal nahnu mu'akhadhuna bima natakallamu bihi. Ṣé ń tàbá ń sọ lẹ́nu Ọlọ́run tó wá máa fẹ́ lẹ́yìn òbí wá lẹ́jọ́ bí? Ànábì ní thakilatika ummuka, ìyá rẹ̀ ti sọmọ nù. Fahal yakubbu, fahal yukabbu, fahal yukibbu, bí àyà ti yẹ sí wá nìyẹn. Annas ala wujuhihim fi nari ala wujuhihim illa hasaidu alsinatihim. Ṣé nǹkan kan bẹ tí ó dẹ ojú àwọn èèyàn bóná? Hal yukibbu an-nas aw hal yakubbu an-nas ala wujuhihim fi an-nar. Ṣé nǹkan kan bẹ tó jẹ́ pé ojú àwọn èèyàn báyìí ládàkọ́ náà, kìí ṣẹ́yìn, kìí ṣẹ̀ṣẹ̀, láti mọ jù wọ́n síbẹ̀ bí kò bá ṣèrè jẹ́ tí wọ́n fa hàn wọn sọ? Èrè jẹ́ táwọn èèyàn bá fa hàn wọn sọ, ó ní ọ̀sán ibi tọ́rọ̀ wọn jà sí mọ́jọ lọ. Ọ̀rọ̀ dáadáa, ọ̀rọ̀ ní yọ obì lápò, ó náà ní yọ idà lápò. Mùsùlùmí gbọ́dọ̀ máa sọ̀rọ̀ dáadáa, ṣùgbọ́n ẹjá lọ òsùlùmù tá ti lọ sẹ́yìn. Kí gan ní jọ̀rọ̀ dáadáa gan? Kí ní jọ̀rọ̀ dáadáa? Báwo ni èèyàn tí máa sọ̀rọ̀ dáadáa? Irú ọ̀rọ̀ wo èèyàn máa ń sọ tó jọ̀rọ̀ dáadáa? Torí kọ́lọ̀ wọn bá jẹ́ oyé wa nínú Al-Qur'ani, ó ní pé wàmásálù kalimatin khabithatin, síwájú rẹ̀ síwájú rẹ̀, daraballahu mathalan kalimatan tayyibatan
ضرب الله مثلا كلمة طيبة كشجرة طيبة أصلها ثابت وفرعها في السماء تؤتي أكلها كل حين بإذن ربها ويضرب الله الأمثال للناس
tu'ti la'allahum
لعلهم يتفكرون.
yatadhakkarun. Ọlọ́run fàpèjúwe lélẹ̀ kalimatan tayyibatan, ọ̀rọ̀ dáadáa téèyàn bá sọ. Ọlọ́run ní àpèjúwe ọ̀rọ̀ tó dáa, kashajaratin tayyibatin, ó dà gẹ́gẹ́ bí igi tó wù lórí ilẹ̀ tó dáa, tílẹ̀ gbọ́ tígi náà wá dáa. Asluha thabitun, igi tá ń sọ yìí, ẹ̀ẹ̀kan rẹ̀ ọ̀rẹ́sẹ̀ wálẹ̀. Wa far'uha fis samaa, ẹ̀tuntun rẹ̀ òun tó wà ní sámà. Tu'ti ukulaha kulla hinin bi idhni rabbiha. Gbogbo bàbá yìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, kò sígbà tí yẹn débẹ̀ tí ò rí èso jẹ.
Ọlọ́ni wa yadribu Allahu al-amthala lin-nasi la'allahum yatadhakkarun. Ọlọ́run lágbójú ìmọ̀ mú wá wọn fẹ́ni tí wà sí ọba yìí. Èyí mọ̀ wá wòye pé igi tẹ́ka tó tọ́rẹ́sẹ̀ wálẹ̀ tẹ́ tuntun rẹ̀ ń bẹ́ ń sánmọ̀, bóò ló ti wá jẹ́ òwe nù. Àwọn òwe Al-Qur'ani ni ẹ́. Ànábì Muhammad sallallahu alaihi wa sallam ó ti kọ́ alẹ́kọ̀ọ́ tó pọ̀. Ṣẹ́rí tọ́lọ̀ bá fi mùsùlùmí ṣe kòńgẹ́, tọ́lọ̀ bá fi ṣe kòńgẹ́, ọ̀gá ọ̀rọ̀ tó dáa téèyàn máa ń sọ kalimatu la ilaha illallah, téèyàn bá sọ tó dúró tì láyé, kashajaratin tayyiba, bí igi ní fún igi dáadáa. Torí pé tí la ilaha illallah èèyàn bá jódodo lóòótọ́, tí èsì la ilaha illallah ojú ti tọ̀tá, la ilaha illallah náà fi kọrin. Torí la ilaha illallah ní sàtí mùsùlùmí àtẹ́ntí èsì mùsùlùmí ní wí, wọ́n fi entertain èèyàn. Tó bá jẹ́ la ilaha illallah gidi, èèyàn ti dáadáa sáwájú. Tọ́lọ̀ bá bá ṣàánú èèyàn, téèyàn bá jẹ́ kíkí Al-Qur'ani ọ̀pọ̀ nínú tí ń jáde lẹ́nu èèyàn yẹn sórí rẹ̀. Àwọn ọ̀rọ̀ dáadáa tọ́mọ ẹ̀dẹ́ ènìyàn lè máa sọ nìyẹn. Ohun náà sì ni ó lè máa fi báwọn èèyàn sọ̀rọ̀, torí wà kó ló lè náà sí husna. Téèyàn ọba máa bá àwọn ènìyàn sọ̀rọ̀ tí ó dọ̀rọ̀ dáadáa, àfi kó fa Al-Qur'ani sọ̀rọ̀, àfi kó fi súnà níbà Muhammad sallallahu alaihi wasallam, àfi kó fi sọ̀rọ̀. Sígbẹ́ ni tí ọba wa máa ń kọ́, òun náà lè sọ̀rọ̀ dáadáa pẹ̀lú pé kọ́ máa kọjá àlà ẹ̀ ní tí ọba sì máa rẹ̀ lọ́dọ̀ rẹ̀, kọ́ máa nànú sí, kọ́ máa ríra rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó dáa tán tẹ́nìkankan ọ̀dá tó máa nú ẹ̀dẹ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ń fún alákòjúwe ọ̀rọ̀ burúkú kan àti ibi tó já sí. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó sọ̀tàn àwọn méjì fún wa nínú ọmọ Israel. Àwọn méjèèjì ọ̀rẹ́ ni wọ́n, ṣùgbọ́n kan nù wọn kọ lọ́rọ̀ sí ni ẹ̀ṣẹ̀ ní máa dá. Èkejì yẹn wá mọ́ ṣe wá sí ìmọ̀ ṣe báyìí mọ́ ṣe ọ̀rọ̀ tí ó dá ní sọ àbí ìsọ̀rọ̀ lọ́dà. Ọ wá ṣe wá sí fún títí tí ó wá dọjọ́ kí wọ́n tó wá rí pẹ́sẹ̀ yẹn náà ní dá. Ó ní kí ọ fẹsẹ̀ ilẹ̀ náà Ọlọ́run lè forí jìn wọ̀nyí mọ́. Torí ọ̀rọ̀ tó sọ yẹn pọ́ sáwájú Ọlọ́run, Ọlọ́run sì bínú sí. Ẹni tí ń sọ fún Ọlọ́run ni mo forí jìn máa lọ àlùjánnà, ìwọ tó sọ bá máa lọ nù náà. Èyí gbáwájú Ọlọ́run. Tí èèyàn bá rẹ lẹ́sẹ̀, tí èèyàn bá ti ń ṣe wáàsí fún, èyí ó tún máa fàdúrà àti pé kọ́lọ̀ ń jẹ́ ọgbọ́. Èèyàn rẹ̀ pàlà yé mi tí èyí ó tún máa ṣe kí ni, èyí ó tún máa fàdúrà àti pé kọ́lọ̀ ń jẹ́ ọgbọ́. Èmi àti ẹnìkan wà mí wá lọ́jọ́ kan nígbà tá à ń kọ́ mọ́sálásí lọ. Àwọn mọ̀ bọ̀ wá sí mọ́sálásí, mọ́sálásí náà làwọn mọ̀. Ó wá rí kan nínú ọmọ ẹ̀yà wọ́n jọjọ kàwé ń pòlì ẹ̀dẹ̀ ni. Ẹni tí mo wí ní ìsìn ilẹ̀ Lárúbáwá lọ́wà. Ẹni tí mo fẹ́ tí kìí ẹni tí ó wá bá mi o, ẹni tí ó rí tí wọ́n jọjọ kàwé ń pòlì ẹ̀dẹ̀ ilẹ̀ Lárúbáwá lọ́wà báyìí. Bó ṣe wá rí, wọ́n wá kíra wọn. Bí wọ́n ṣe kíra wọn tán, nísà wá ń wò bí surprise. Bá a ṣe wá bọ́ sínú mọ́tò tá ń bọ̀ wá sí. Ó ní, ah! Kí èèyàn má ro ẹni ẹ̀gán náà ọ̀dọ̀ Ọlọ́run pé o. Kí èèyàn má ro ẹni ẹ̀gán náà ọ̀dọ̀ Ọlọ́run. Ó ní ẹni téèyàn bá nínú eléyìí ó ṣẹ̀sìn débi pé yọmọ ṣe súnà. Èyí ó sọ pé ẹ̀sán ọ̀nà pọ̀pọ̀ sí. Pé gáì gidi ni. Ẹni táwọn ìdí sí ó ti dàfà. Ilẹ̀ Lárúbáwá lọ́wà. Ó ní gáì gáì gidi. Gbogbo gbàtàwọn àsìkò gbogbo táwọn ń ṣe kò tí ì bá. Bẹ́ẹ̀ pẹ́ ká gbọ́, ṣùgbọ́n náà ti wá dàfà ní. Ilẹ̀ Lárúbáwá lọ́wà. Hìdáyà ò sí lọ́wọ́ wa, wọn lọ́wọ́ bá lọ́wọ́ ìmànà. Ẹ mẹ́jà torí pé ẹnìkan bóyá kòtìkòtì, bóyá kàbàkàbà kéékèèké wà lọ́wọ́ ìgbésẹ̀ tó ti fọ́ gbà wọn. Ẹni tó ti fọ́ gbà gan, oníbàṣepọ̀ náà sọ̀rọ̀. Oníbàṣepọ̀, a ní wo pé ó ti fọ́ gbà.
Láàyè ibi tó bá yẹ ká ti fi ọ̀rọ̀ ẹnu pọ́nlé, àtùkù pọ́nlé. Ibi tí ó bá ti yẹ ká sọ ìsọkúsọ sí, àní sọsọkúsọ sí. Wa qulu linnasi husna.
وقولوا للناس حسنا.
Ọlọ́lọ́rọ̀ tó dáa ní ẹ máa sọ sáwọn ènìyàn. Wa aqimu ssalah, tó ní mo la fẹ́ tó àyà yẹn tán.
وأقيموا الصلاة.
Ẹ máa kírun. Ọlọ́run bò ní ẹ kírun lásán, ó ní ẹ máa gbérùn nàró. Eléyìí àti sọ̀rọ̀ tó pọ̀ lẹ́rí ẹ̀ sẹ́yìn, ká má tó padà síbẹ̀ mọ́. Wa aqimu ssalata.
وآتوا الزكاة.
Ìyà jẹ mùsùlùmí tọ́lá àwọn tó dáa fún nínú wọn, wọn sì náà ti yọ zàká. Owó tí ẹlòmíì máa ń ná nígbà tí bá ń dun ipò, la hawla wala quwwata illa billah. À ń bẹ alọ́jà níbi ọwọ́ rẹ̀ lánàá àbí ní ọwọ́ ọ̀sán. Tẹ́ ẹ bá rí adúrú mọ́tò láwọn èèyàn ń tàka ń tàka. Ẹnìkan ló lóun sá kọjá, ó ń sáré pé gbogbo jọ́ìntì tí tọ́ọ̀gì máa wà lẹ́dẹ̀ wọ́n hàn sí mbè kí wọ́n wò pé ibo làwọn tọ́ọ̀gì yìí lọ. Àti àti lọ sódó 18 seaters wá tò tẹ̀léra wọn rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ lẹ́yìn jíìpù lẹ́yìn gbogbo. Lánàá yẹ owó tí ó bọ́ ọ́lẹ̀ lápò àwọn tí wọ́n sponsor rẹ̀ yóò jowó oye tí wọ́n yẹ kí wọ́n fi lọ sàkáyẹ̀ kan lọ́dún lọ. Tí ó bá tiẹ̀ jù lọ yóò máa súnmọ́, ṣùgbọ́n sí àyọ̀ sàkárí láwọn ìlú tí Jackson ti ń di Nurudeen. Ọlọ́run kó ṣàánú wa. Eléyàn kọ́ lọ bá wa yín tó bá wà ní wípé ìbáṣepẹ̀rù àwọn tí sàká wọnú owó wọn, wọ́n ń yọ sàká. Iye oníjẹ mùsùlùmí o. Láwùjọ wa iye oníjẹ mùsùlùmí. Torí pé tí wọ́n bá yọ sàká mi ìfẹ́ lómi bó ti yẹ kí wọ́n yọ, ó súnmọ́ lẹ́yìn ọdún kan méjì kó náà dẹ̀ tí ń yọ sàká. Ṣùgbọ́n àwọn olówó wá ń bí wọn láwọn fẹ́ yọ sàká, wọ́n wà láwọn èèyàn wá kí wọ́n tó, wọ́n mọ̀ wá fún stófù ẹni tí wọ́n fún 25 ẹni sàká tó yẹ kí wọ́n kó fún èèyàn kan èèyàn méjì, wọ́n yọ fún èèyàn 500. Ẹnìkan bí ó ti bọ́ wájú Ọlọ́run lọ́n kọ́ bá kẹ́ orí tí rédíò ló ti máa ànáǹsì sàká rẹ̀, olówó tí máa fowó ṣàánú. Ariwo lórí rédíò, wọ́n fẹ́ yọ sàká níjọba yìí ó, wọ́n fẹ́ yọ sàká níjọba, àwọn èèyàn wà pọ̀ yóò domi. Kò ní padà wúlò, kò ní sáàfù pọ́pọ́sì tó yẹ kó sáàfù. Wa aqimu salata wa atu zakah.
وأقيموا الصلاة وآتوا الزكاة.
Thumma tawallaytum.
ثم توليتم إلا قليلا منكم.
Ọlọ́ni lẹ́yìn gbogbo wá síta ṣe ìyẹn ọmọ Ísírẹ́lì ẹ̀tún gún rí ni, ẹ̀tún pẹ̀yìn dà. Ọlọ́ni illa qalilan minkum. Ọlọ́run yìí ṣàbòsí. Ọlọ́ni àfàwọn díẹ̀ nínú yín. Wa antum mu'ridun.
وأنتم معرضون.
Ẹ sì tó yí ẹ̀yìn sọ́lọ́run ọba ẹ̀kọ́ yìí sí. Téèyàn bá kọ̀yìn sọ́lọ́run, Ọlọ́run máa ń wo ń wò ràn. Famahilil kafirina amhilhum ruwaida.
فمهل الكافرون أمهلهم رويدا.
Ọlọ́run láwọn tó bá jẹ́ kò kí máa lọ́wọ́n lára bọ́lọ̀ tí wọ́n ṣe pẹ̀lú wọn nìyẹn. Wọ́n gún rí sọ́lọ̀, wọ́n kọ̀yìn sí. Ọláwọn akẹ́kẹ́ tó tún tẹ̀lé àtàwọn àdéhùn míì tọ́lọ̀ tó gbà lọ́wọ́ wọn pẹ̀lú ògbọ́lọ̀ tó bá lò láàmà tẹ̀síwájú. Hádà wa sallallahu ala Muhammad wa alihi wa sallam. Tá a bá rí bẹ̀rẹ̀ ẹyọ kan. Ẹyọ kan la fẹ́ dáhùn. Ẹja kọ́lẹ̀ ẹyọ kan yẹn. Tó túrọ̀ ní tí a máa ń gbé síwájú tí a bá fẹ́ jọ tí ó jẹ́ gàgà láàárín. Ọ̀ràn àyàn ni